Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, Lady K News Carrier. Èmi náà ni mo tún délé ní o, ẹbí wípé mo tún mú wá. Eléyìí lágbára, ó kọjá bẹ́ẹ̀. Ẹ bá mi share, ẹ bá mi jùwọ́ gbòòrò ayé, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, ẹ bá mi já àwọn èèyàn sí, ẹ jẹ́ kó mọ bó ṣe ń lọ. Ẹ bá mi já àwọn èèyàn sí, ẹ jẹ́ kó mọ bó ṣe ń lọ. Ẹ bá mi já àwọn èèyàn sí, ẹ jẹ́ kó mọ bó ṣe ń lọ. Lady K Ìfẹ́ Olúwa Show náà ló tún ṣe kíni, ló tún gbórí wọlé lẹ́ni o. Èyí tí mo mú wá fún yín, àrà ọ̀tọ̀ ni. Ẹ Governor Sanwó-Olú àǹfà, báwo ló ṣe lọ nílùú Èkó? Ẹ̀yin LASTMA market ṣẹ́ta ẹ sọ́jà, ṣé ká tiẹ̀ sọ pé àwọn sójà náà how market ni? Ẹ gbọ́ nǹkan tó wà lẹ̀, ta ló yẹ ká kí how market nínú sójà àti LASTMA? Ta ló yẹ ká béèrè pé báwo lọjà ṣáájẹ́ bugbájẹ? Ta ló tà nínú wọn? Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ kọ́kọ́ bá mi gbójú ayọ̀ sókè. Ẹ kọ́kọ́ bá mi wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí kó tó di wípé kí ni a máa máa tẹ̀síwájú lẹ́sẹsẹ. Nǹkan tó kọ́kọ́ bẹ̀rẹ̀, bí game yẹn bó ṣe bẹ̀rẹ̀ láàrin LASTMA àti sójà nílùú Èkó, bó ṣe bẹ̀rẹ̀, beginning of the film ni mo kọ́kọ́ fẹ́ fi wọ̀nyí, ká tó wá ṣe kí ni, ká tó wá máa tẹ̀síwájú. Ṣùgbọ́n mo bẹ̀ yẹn, bá mi share ẹ̀, ẹ bá mi share, jẹ́ ká save life àwọn LASTMA wa kó tó di pé àwọn ní army máa lù wọ́n patọ́ sílùú Èkó. LASTMA mi ò tí ì mọ bó ṣe ń lọ, wọ́n dẹ̀ ti ń bá wọn sọ́ọ̀sì, wọn ò tí ì gbọ́. Ẹ jẹ́ ká wá save life. Ṣé mo pè kàn sí Lady K Ìfẹ́ Olúwa Show tí mo wà fún nìyẹn. I'm for people woman be like me. I'm to save life. Ẹ má jẹ́ ṣe èbó, mi ò gbé èbó. I'm created creating. Ṣé òyìnbó mi yẹn mú? Yes. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, I'm created creating into this world to save life. Inú mi ń dùn, ayọ̀ mi kú pé Ọlọ́run create mi, ó creating me to save people's life. Inú mi ń dùn. Lady K náà ni ọmọ ẹlẹ́nu mímú yẹn, àdókù DSS one. Èmi náà ni mo sọ̀rọ̀. Ìjayà fónítìrì ẹkùn ọkọ àwọn kìíní, ẹkùn ọkọ àwọn lọ̀tẹ̀, èèyàn ti DSS connection. Ẹjọ́ torí ọlẹ́ má yẹ ká fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀, ọ̀rọ̀ tó wà lẹ̀ kì í ṣọ̀rọ̀ ẹ̀fẹ̀. Sójà ti fẹ́ lu díẹ̀, ó ti fẹ́ lu LASTMA pa nílùú Èkó. Ẹ bá wa ṣí ẹ o. Ẹ kọ́kọ́ jẹ́ ká wo bí game yẹn ṣe bẹ̀rẹ̀ tó fi di wípé sójà bínú tó pé sẹ́ẹ̀ àwọn onígbà yín. Sójà ìwò mo gbé fún yín jàre, túwálè àmì ò lè gbàgbé yín. Ìfọ́tí kan láì tẹ́ fún mi lásán, mo balẹ̀ ní July 1st, mo wá gbàgbé orúkọ mi. Kíá ni mo gbàgbé pé Lady K ni mí. Orúkọ mi ni mo sáré ṣe kí ni mo sáré grab, Amudalat Babatunde. Ọjọ́ burúkú mẹ́lẹ̀ gbàgbé. Mo respect ẹ̀yin sójà ju kí ló dálẹ̀ lọ jàre. Ẹ bá mi ṣí, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé ẹ kó tó di wípé àwọn sójà yẹn wọ́n máa ṣe kí ni, wọ́n máa finish life àwọn LASTMA. Ẹ jẹ́ ká wá ṣe kí ni, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọn ò mọ ní, wọn ò mọ bó ṣe ń lọ. Wọn ò mọ pé sójà ò ṣe ni àyájú sí. Ẹ tiẹ̀ dúró lọ sí ìbá ṣiṣẹ́ ayé. Nígbà tí LASTMA wá wò sùsùn, fídíò tí mo fẹ́ fi wọ̀nyí, bó ṣe bẹ̀rẹ̀ nìyí o. LASTMA wò sùsùn, sójà wà ní mọ́tò, LASTMA mú mọ́tò, sójà ní ó fi mọ́tò sílẹ̀. Ó di pé wọ́n ta òun síra wọn. LASTMA ó wò sùsù, ó ṣílẹ̀kùn mọ́ àwọn ẹbí Sanwó-Olú, governor of Lagos State. Àbí ta ló kó Sanwó-Olú wá? No, kí ló kó LASTMA wá? Fáṣọlá. Fáṣọlá dẹ̀ ti kúrò lórí oyè ìṣe pt o. Fáṣọlá ló kó wọn wá, mo rántí. Fáṣọlá ló jẹ́ ká ní LASTMA. Lady K má yọ lódo. Ó yẹ kó dẹ̀ ti gbàgbé náà. Ìfọ́tí tó bá jẹ́ òun ló jẹ́ kó mú yes mọ́. Fáṣọlá, governor Fáṣọlá àná ló kó LASTMA wá. Àwọn LASTMA ti wá gbàgbé pé Governor Sanwó-Olú, Babájídé Sanwó-Olú ló wà bẹ́ẹ̀ sí. As e dey sweet me, e dey pain dem. Ìdáhùn nípa òun ẹ para yín náà ni. Ẹ má bínú, mi ìsọ̀rọ̀ ẹjẹ́ àmọ́ bá láyé yìí lọ. So àwọn LASTMA ti gbàgbé wípé Sanwó-Olú ti ṣe kí ni, ó ti take over, ló wà bẹ́ẹ̀ sí. LASTMA wá ṣílẹ̀kùn mọ́ sójà lẹ́gbẹ̀ẹ́. Sójà wá sọ fún pé You no dey look face, you no dey see me. Why you dey open the door? Why you dey ṣe kí ló ti yé yín? Ló bá di bóun ló yá mi. Ah, mo like bọ̀bọ̀ LASTMA yẹn. Oh, bọ̀bọ̀ LASTMA yẹn, ó mú yes, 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 yes. Ẹ tẹ bá ń gbọ́, ó gbá lára mi, ó dún lára mi, but gbogbo gbígbá lára ẹ̀, ó padà kó bá àwọn kan o, torí àwọn kan jìyà ṣeré ni. Ẹ wo gbogbo fídíò yẹn sí. Ẹ̀yin tí wọ́n ní diaspora yìí lẹ̀ mọ́ tó lọ Nàìjíríà, àwọn kan lè wà ní Nàìjíríà náà yẹ pé kò síná. Ẹ àwọn tá à ń jẹ́ kọ́ ọmọ bó ṣe ń lọ nìyí, especially eré mi ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ yìí sì rí ẹ ìyàwó gbogbo Nàìjíríà, gbogbo Yorùbá nation. Now LASTMA ó bá yọ igi tí dírẹ́fà ẹ̀ di sọ́jà, ló bá mú sọ́jà lù bí òríro eléyìí láì ṣẹ́fù láì ṣèdí. Ẹ bá gbójú ayọ̀ sókè, ẹ bá wo fídíò náà, ẹ bá wo bí LASTMA bó ṣe kí sójà mọ́lẹ̀, bó ṣe lu sójà àlùfẹ́ẹ̀kú. Ẹ bá wo fídíò yẹn. Ẹ ti rí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ rí bí LASTMA yẹn ṣe mú igi, ó wá tó sí sójà yẹn ní body bí ìgbà tó lu ọmọ inú ẹ̀, ó lù dáadáa. Mo dẹ̀ like onímọ́tò yẹn, kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀, màjà màsálà máa kíkanjú. Onímọ́tò yóò yá ṣe mí ní kò yá ṣe méjì, ó yá start ọkọ̀, kọ́ máa forí ẹ̀ fágbọ́n, kọ́ máa fi da, kọ́ máa fi kó fá ẹ́, torí ẹni tó bá da fánù lọ́ máa fi kó fá. Ṣé mọ̀ pé torí onímọ́tò yẹn ní LASTMA ṣe lu sọ́jà, kó má bá wá dín pọ́n máa mú mọ́tò ẹ̀ mọ́lẹ̀ final. Ó yá start ọkọ̀ ẹ̀, ó yá lọ. LASTMA wá ṣẹ́gi. Ah, ooo, ó da kọ́ mọ́ wà láyè kó lo pana ṣáàpù. Tó bá tiẹ̀ sì máa kúná, wàá sì kọ́kọ́ ṣe kí ni, wàá dúró, wàá stand by pé yes, kò sí wèrè lẹ́kọ̀ọ́, kò sí kankan ẹ́ nílùú Nàìjíríà, àjọ nílùú ni, kò sórí méjì, kò sẹ́ni tó lórí méjì. Jẹ́ tiẹ̀ kí n jẹ́ tèmi ni. You be òṣìṣẹ́ ìjọba, bí òṣìṣẹ́ ìjọba. You be ọmọ Nàìjíríà, bí ọmọ Nàìjíríà. Ẹ́ Nàìjíríà na our land. Ẹ́ na me and you get am. You work for ìjọba, I work for ìjọba. LASTMA wá ṣe ìyà, ó ṣe igi ṣíèrè ṣíèrè fún sójà. Sójà yẹn, bóyá ó tiẹ̀ gbé Ìyábọ̀ dání ni, kò yé mi. Ká sòótọ́, látijọ́ mo ti dá yé mi, mi ì ríbi tí wọ́n ti ń lu sójà bẹ́ẹ̀ yẹn rí o. Abẹ́rẹ́ fídíò tẹ wò yẹn, àṣejà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ jọ̀ọ́, bá mi ké sí gbogbo LASTMA, ẹ bá mi ṣí ẹ o, torí nísìn àwọn sójà ti dúró ní dúró pé bó jẹ́ kíkú ni, àwọn ready àti máa pa àwọn LASTMA one by one. Àwọn afojú wọn mà bo nílùú Èkó. Ẹ wọ́n bá mi ké sí Governor Sanwó-Olú àti bàbá wa Afọbajẹ ẹ, the one and only Jagaban, the one and only president of Nigeria, kọ́ bọ́ wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀, nítorí ó dá mi lójú pé Governor Sanwó-Olú ò lè ṣe kíni, wọn ò lè settle ìjà yìí. Ẹ gbàgbé òṣì, sọ́jà màlá pé gọ́ọ̀lù. Àwọn eléyìí gbọ́wọ́ gbọ́kọ̀, àwọn eléyìí yóò wọ́n yà láyé anybody, iṣẹ́ wọn ti jẹ́ any fucking person. Àwọn eléyìí lákọ ni wọ́n wà bí ìbọn, you gbórí wá, you collect. Ẹ́ tí Sanwó-Olú kan bá ṣe kí ni, wọ́n fi kọ́mọ́dì. Ẹ gbàgbé òṣì. Ẹ gbọ́, tí Governor Sanwó-Olú tó bá sọ pé bí àtòun jẹba kan, àwọn sójà máa fi kọ́mọ́dì. Àwọn eléyìí yóò rọ́yọ̀ ṣẹ̀ ẹ́. Àwọn eléyìí nígboro ayé, ọmọ gbàgbé bóyá ṣẹlẹ̀, gbàgbé òṣì jọ. Ẹ̀yin sọ́jà túwálẹ̀, mo gbé fún yín. Àwọn sọ́jà ti fọ́ sí ìlú o, ẹ nílùú Nàìjíríà, ẹ nílùú Èkó, àwọn sójà ti fọ́ sí ìlú o. Wọ́n bínú tán, wọ́n yarí tán, wọ́n para gidi. You come, you collect ni. Ẹni LASTMA, ẹ gbọ́, ẹni LASTMA tó bá rí lásán tó kó sí uniform nígboro Èkó báyìí sí, ó máa jẹ ṣẹ́gẹ̀ níyà. Wọ́n fún wọn jẹ ní à. Ẹ̀yin ìyá ìbàbá, ẹ tún bá mi gbọ́dọ̀ ayọ̀ sókè, ẹ tún bá mi wo fídíò eléyìí káwọn báyìí ṣe kí ni. Ẹ lè mọ̀ pé lọ́bì ṣeré ṣeré o. À mi mọ̀ fún wá fún yín. Wọ́n lu àwọn LASTMA káàkiri ìlú Èkó sí ni. So kò dẹ̀ sẹ́ni méjì tó lè bá wa ṣe kí ni, tó lè bá wa stop tó wà lẹ̀, bí kò ṣe bàbá wa Bọ́lá Ahmed Tinubu, the one and only Jagaban of Nigeria. Eléyìí ò sọ̀rọ̀ Jagaban of Lagos State mọ́.
Ẹ bàbá ti wá sọ̀rọ̀, bàbá ti jẹ president. Ẹ a ti gbà fọ́lọ́, bàbá ti débẹ̀. Bó ṣe wọ́n lọ ló ń ṣọlẹ̀. Ọlọ́run ti gbé Tinubu débẹ̀, kò sí ta lè ṣe sí. So it's not Jagaban of Nigeria, no more Jagaban of Lagos State. So the only person tó lè paná ogun tó wà ńlẹ̀, Jagaban ni o. Ẹ Gómìnà Sanwó-Olú, tètè ké sí forefather, tètè ké sí forefather, kó má di pé tó bá lọ gbórí jáde lásán, tí Gómìnà Sanwó-Olú bá lọ sọ fún wọn pé ó yá, àdúrà yà, ẹ kógi sílẹ̀ jọ, ẹ yé náà lásìmọ́ wọn, kó má di pé wọ́n á fi bàbá Sanwó-Olú náà, wọ́n á fi wọn kọ́ bọ́ọ̀dì, ẹ ẹ ẹ kọ́bọ́ọ̀dì, kí bàbá rẹ̀ má lọ ṣe gíní jẹgba sáyé ẹ̀. So nísìnyí báyìí sẹ́yìn, ìyá mi, bàbá mi, ẹ má jẹ́ ká prolong matter jù. Ẹ bá mi ṣe ètò. Ah, mo kọ wá, ó pọ̀ gan ni lẹ́nu. Ẹ ó pọ̀ yẹ́yẹ́, tẹ́ bá gbọ́, ó pọ̀ yìnyín. Ó yá, ẹ tún bá mi wo fídíò ilé ẹ ṣe.
Ọmọ.
Ẹ fídíò tẹ wò yẹn, Fádèyí nìyẹn tún ti ṣẹlẹ̀ o. Ẹ wò yá LASTMA yẹn, ó sáré jọ̀nà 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 jọ̀nà. Àwọn sójà yẹn ìtọ́rí mú mọ́lẹ̀ ní Fádèyí nínú àwọn LASTMA yẹn, wọ́n togi síwèrè ní body ànàjìrà ńlẹ̀ńlẹ̀, wọ́n lù ú kò ìtàn síbẹ̀, ó tún pọ̀, wọ́n nà wọ́n kiri ìlú Èkó sí ni. Ah, junction by junction ni àwọn sójà yẹn máa kóra wọn sínú mọ́tò. Any joint tó bá dé báyìí, wọ́n ti mọ ibi táwọn LASTMA máa ń wà nílùú Èkó. Ọlọ́ka wọn mọ́bẹ̀ ní ṣégi fún wọn, lù wọ́n bí olòṣì, alùyílẹ̀lẹ̀, alùṣe fídíò lọ́ fi wọ́n ṣe. Ṣẹ́rí ìyá LASTMA yẹn, bóyá kí n dẹ̀ tuntun fídíò yẹn gbé wá fún yín. Ó yá, ó yá, ẹ máa wo fídíò yẹn lókè. Ẹ máa wo ìyá yẹn sá 440, ìyá yẹn sá 440. Ṣẹ́rí tọ́kù yẹn, wọ́n lù ú dáadáa. Lẹ́yìn tó lù tán, ẹ̀ṣẹ̀ wá ṣe kí ni, àwọn náà wá sáré lè tẹ̀lé ìyá tó ṣe kí ni, tó gbórí wọn kọ́dà lọ. Ẹ rí pé wàhálà ti dé, ogun ti bẹ̀rẹ̀. Ẹ ètè ké sí bàbá o, ẹ ètè ké sí bàbá, bàbá o, bàbá afọbajẹ o. Ẹ bàbá tó fi Governor Fáṣọlá àná jẹ, tó tún fi Governor Ambode jẹ, tó tún fi Governor Sanwó-Olú jẹ, ẹ tó tún sì máa fi Governor Ṣèyí Tinubu jẹ. Governor Ṣèyí Tinubu náà sì ń bọ̀ Lagos State. Ẹ tí mọ̀ kankan, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ìlú Èkó ni. Ẹ Governor Ṣèyí Tinubu Jagaban sọ, Your Excellency, awaiting governor. Ẹ à ń dúró dé yìí bàbá. Ẹ tètè ké sí bàbá ìsàlẹ̀ kó wá yanjú tó wà lẹ̀. Ẹ yé èèyàn, ẹ tún bá mi wo fídíò ilé, kò tán síbẹ̀ o. Ẹ bá mi wo ilé iṣẹ́ tẹ̀lé lè tiẹ̀. Ah, lásìmọ́ yẹn, lásìmọ́ yẹn, bí tó bá wọ̀ lásán, á bọ̀ pé nǹkan ṣẹlẹ̀ sí ìyá láyọ̀ o. Ẹ tún bá mi gbójà yẹn sókè, ẹ tún jẹ́ fún yín lélẹ̀ lóyà, ẹ tún gbà gbì.
Come on there. Come on there. Come on there. Ajoya, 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 Ajoya. Catch up. Hey, Ajoya. No, now, Oga, give me. Now, Oga, give me say now. Let's go. Let's go, let's go, let's go. Thunder fire on about. Don't shake it. Where? Catch up.
Ẹ ń pẹ́lẹ̀ bá àdìgàn ẹni tó ń ṣe fídíò yẹn gan lásán gan, òun gan sá 440. Ẹni orí yọ ó di ilé, ẹni orí yọ ó di ilé, ẹni orí yọ ó di ilé, ẹni orí yọ ó ti ilé, àwa ló kàn. Ẹni orí yọ ó di ilé, àwa ló kàn. Ẹni orí yọ ó di ilé, àwa ló kàn. Ẹni orí yọ ó di ilé, àwa ló kàn. Ẹni orí yọ ó di ilé. Òun gan sá 440. Ológun àrìyó ló ń jẹ aáyán. Wo wàá bí ṣéègè tó bá ṣọ́ra, àtòróòrò àti ìfun àtẹ̀dọ̀, gbogbo ẹni wàá bí ìdànù síta. Lọ́wọ́ tá a wà yìí, àwa ló kàn. Á ti dìbò, ẹ ti wọlé. Ẹ wá ń bí gbogbo ẹ̀yin tẹ́ lọ dìbò. How market? Ṣé ẹ gbádùn breakfast yẹn? Ẹ sì máa jẹ lunch, ẹ tí mọ̀ kankan. Àwa ló kàn, àwa ló kàn, bàbá wey know well, e don enter Aso Rock. Àwa ló kàn, àwa ló kàn, bàbá wey know well, e don enter Aso Rock. Eh, àwa ló kàn, Tinubu, àwa ló kàn.
Bàbá wey know well, e don enter Aso Rock. Àwa ló kàn, àwa ló kàn. Bàbá wey know well, e don enter Aso Rock. Bàbá wey know well, e don enter Aso Rock. Bàbá Jagaban, e don enter Aso Rock. Àwa ló kàn, ebi apàyín, ẹ̀yin ló kàn. Bàbá wey know well, e don enter Aso Rock. Hey, ìyá jẹ bọ́lá bá sàṣìyìn lára ẹ̀ tí ní kankan lu Èkó, ìwà ṣèkó nìkan àti Nàìjà. Ẹ̀yin ìyá yìí, bàbá, ṣe ti gbọ́? Kò tún sépo báyìí o, kò sí epo. Ṣẹ́gi ládùúgbò tèmi ń sìn, gbogbo filling station lock ni, no fuel, no light. Kí ló ṣẹlẹ̀ sáyé wọn? Ọlẹ́po fẹ́ di 750, àwọn kan láwọn fẹ́ sọ di 700. Ṣé mọ̀ pé ìka òdọ́gba ló fi ń ṣe tẹ́lẹ̀? Àwọn kan tà ní 600, àwọn kan tà ní 617, àwọn kan tà ní 590. Nísìnyí wọ́n á lọ sí 700, 750. Àwa ló kàn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ìgbà tí bàbá Tinubu máa wọlé, kí ló promise yín? Àwa ló kàn. Ẹ gbépo pamọ́, àwa ló kàn. Ẹ kun ọ̀dà láró, àwa ló kàn. Ẹ gbé kinní ìwà, ó ti wá kàn yín. Ìyà ti yí kàn yín, òṣì yí kàn yín, breakfast burúkú ó ti kàn yín. Ẹ fẹ́ ẹ la, ẹ fẹ́ la. Bàbá Jagaban, ikú ò ní pa yín jàre. Mo kó yín jẹ dákú, ẹ ní sọmọ ọ̀nà. Ẹ afọbajẹ of Nigeria, afọbajẹ, bàbá bàbá tó mú yes, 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 my one and only. Àtijọ́ tí mo ti dáyé mi, mi ò kó president jẹ rí, mi ò mọ why, ṣùgbọ́n tí bàbá Jagaban yìí, mo kó wọn jẹ dákú. Ẹ bí wípé kí nìdí ṣe sọ fún yín, ẹ má jẹ́ sọ nínú fídíò èlé, ẹ máa retí ìdí nínú fídíò mi. Mo kó bàbá Jagaban jẹ dákú, bó tilẹ̀ jẹ́ pé mo pẹ̀lú àwọn ọlọ̀tẹ̀ tí yóò fẹ́ kọ́ níbẹ̀. Mi ì dẹ́ ṣe ọlọ̀tẹ̀ o. Nǹkan tí mi ò fẹ́ kó ṣẹlẹ̀ sí wa Nàìjíríà ló ti wá ṣẹlẹ̀ yìí o. Tó ní wọn máa sọ sí ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ pepper dem. Mi ò ṣe ọlọ̀tẹ̀. Ohun tí mo fight fún nìyí. Mo nífẹ̀ẹ́ bàbá Tinubu o. Mo kó bàbá Tinubu jẹ, ṣùgbọ́n kò sí bó ṣe lè ṣe é. Ikú mọ́ ọ̀tún máa bọ́ sí tòsí fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣe bóun la ti ń rí, ṣe bóun la ti ń là kọjá ẹ̀, ṣe bóun la ti ń fèsì yìí. Ẹ̀yin náà, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ẹ́. Ó sì di 29 of this month kó tó pé 2 months. No, kó tó pé, ṣé 2 months ló máa pé? Á pé 2 months, yes, I'm not mistaken. Ó wọlé ní May 29, June 29 ó póṣù kan, July 29 ó póṣù 2, ok, á póṣù 3 lóṣù yìí. Ẹ wo nǹkan tá à ń face, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Ẹ wá wo báwọn LASTMA àti sójà náà, báwọn yẹn náà ṣe ń ṣe kíni, bọ́n ṣe ń fa yí ara wọn lùlù ní títì. Ẹ wo bọ́n ṣe ń lura wọn àlùyílẹ̀. Ó pọ̀ yẹ́yẹ́ yìí. Tẹ bá nífẹ̀ẹ́ ara lé yín, tẹ bá nífẹ̀ẹ́ ọmọ ìyá yín, bí Lady K ṣe fẹ́ràn gbogbo aráyé yìí, ẹ bá sọ fún gbogbo àwọn tó bá ṣiṣẹ́ LASTMA, tó bá ti lọ bí iṣẹ́, kọ́ bá wọ uniform. Láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n á jẹ bastard ìyà. Sójà máa lù wọ́n. Fáṣọlá, Tinubu, gbogbo wọn, wọ́n á wá oògùn ẹ̀, wọ́n ní oògùn ẹ̀ ṣe fún wọn. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Èyí tó bá fẹ́ lọ 50 years láyé, sọ́jà máa ná 20 years kúrò ń bẹ̀. Ó ṣú ọ̀bàjẹ́. Ẹ wọ́n bíbí lẹ́rẹ̀ẹ́ tí yẹn ò gbádùn mọ́ ẹ̀fọ́ tí ẹ̀kọ́ láì lásán. Mo balẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní wá tí èso kiri. Mo gbàgbé pé mi mò ń jẹ́ Lady K straight away. Ẹ orúkọ yẹn ṣe kí ni? Ó disappear ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹnu ẹlẹ́wà yẹn. Ṣùgbọ́n ohun tá à ń jà fún náà nìyẹn, pé kí a lè gbégbé ayé àlàáfíà nílùú òyìnbó. Ṣé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀, káwọn military máa iná ọ̀gá wọn kiri títì, àwọn òṣìṣẹ́ ìjọba in uniform? Is that not an insult? Ẹ respect Nigerian uniform. Ẹ mọ̀ pàṣọ tẹ wọ̀nyẹn, Nigerian uniform ni, Nigeria rank kọ́nà àwọn rank Nàìjíríà nìyẹn. Ẹ wo bí mo gbà fún yín jàre, ẹ continue. Ẹ̀yin ìyá yìí, bàbá, tí ẹ bá fẹ́ mọ bó ṣe ń lọ, ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi ẹ lórí ìkànnì mi, lórí aago mi. Ẹ pè mí lórí WhatsApp number mi, 09153603347. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra cream, ẹ̀yin náà wo Lady K bó ṣe ń fresh. Mi ò para o, ọṣẹ ìwẹ̀ lásán ni. Ẹ jẹ́ fi wọ̀nyí, ẹ jẹ́ fi wọ̀nyí. Àṣírí ẹ̀ ní àṣírí ọṣẹ yẹn lélẹ̀. Ọṣẹ tí mo ń sọ nípa ẹ̀, ọṣẹ tó mú yes, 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 òun ni. Mi ò para mọ́ o. Ìwẹ̀ lásán ni, bùsí kọ̀ọ̀kan kó lọ wẹ̀ ni, colour yẹn máa jáde ni. Ẹ wá di sexy baby. More than 3 weeks nísìnyí, mi ò para o, mi ò lo face cream. Ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀tọ̀ ní sáà lò sí face.
Ọ̀tọ̀ ní tá à ń lò sí body ẹ, kí gbogbo ẹ lè ṣe kí ni, kó lè máa blinky blinky ẹ, kó lè di yẹ̀yẹ̀yẹ̀, kó lè máa kan mí mọ̀nàmọ́ná. But nísìn, Danari náà ni èèyàn tó ń ṣe èyí tá à ń lò láti bí ọdún 3 sẹ́yìn, òun náà ló tún ṣẹ̀ṣẹ̀ gbé eléyìí jáde fún ẹ̀yin tẹ̀ láǹfààní àti ra body cream, tẹ́ dẹ̀ fẹ́ di sóyòyò, tẹ́ fẹ́ dòyìnbó, tẹ́ fẹ́ kí colour yìí kó jáde, tẹ́ fẹ́ máa dán, tẹ́ fẹ́ máa yọ bí ọjọ́, tẹ́ fẹ́ di sexy baby. Ọmọ ilẹ̀ yóò bàjẹ́, eh eh, sexy baby, ọmọ ilẹ̀ yóò bàjẹ́. Ẹ̀yin tẹ́ fẹ́ di sexy baby, ẹ̀yin tí ẹ fẹ́ kí skin yín kó mú yes, ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní nọ́mbà Danari Skin Product. Ìlú UK ni wọ́n ti ń ṣe lẹ́yìn. Any country tẹ́ bá wà, Oyindamola Pọkùrọ̀ ó máa send ẹ̀ sí yín. Any country tí ẹ bá wà, ìbàjẹ́ Nàìjíríà yìí náà ní, láàrin 3 days ọmọ bá yín send akọ̀yìn lára. Anyone tẹ́ bá ti fẹ́, ẹ fẹ́ di òyìnbó ni, abẹ́ ẹ kàn fẹ́ maintain pupa yín, ẹ kàn fẹ́ maintain skin yín, ẹ kàn fẹ́ kí skin yẹn kó ṣe kí ni, kó mú yes. Ẹ fẹ́ kí skin yín yẹn kó máa ṣe kí ni, kó máa mú yes. Ẹ pé Oyíndàmọ́lá, òun ló lè ṣe é. Lẹ́yìn Oyíndàmọ́lá, kò sí anybody tó lè ṣe é tó máa lọ ra chemical cream. Ẹ má jọ fi chemical pípò pọ̀ kó fi bà yín láwọ̀ jẹ́. Ẹ má jẹ́ kí wọ́n sọ awọ yín di fẹ́lẹ́fẹ́lẹ́ tí ẹ ní lè fara gbá nǹkan tí gbogbo skin máa ṣe kí ni, tó máa fàya. Oyíndàmọ́lá ni o, ọ̀gá ni. Ẹ̀yin tẹ́ bá tún wá ní pimples náà, same person náà ni á fún yín ní products tẹ́ máa lò tí pimples yín máa ṣe kí ni, tó máa disappear, tí gbogbo ojú yín yẹn máa dán, tó máa gúnrégé, tẹ́ máa ṣe rí láwùjọ. Bákan náà wá ní ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra àgúnmu àgbo jẹ̀dí TL Natural Herbal, ilé-iṣẹ́ TL Natural Herbal, ọ̀gá ni wọ́n, nítorí pé kí ni ẹ, àwọn eléyìí wọ́n fi ewé àti egbòogi wọ́n fi ń ṣe ìwòsàn body. Ara yá jí pépépépépépé. Bí mo ṣe wà, mo ti jí màgbo jẹ̀dí láàárọ̀ yìí. Kò sí pé inú nǹkan mi, ara mi wúwo, mi ò lè dára gbé. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ́ èmi mo tún body mi ṣe dànùdànù. Sí gbogbo ẹ̀yin tẹ́ bá rí pé yes, ẹ̀yin náà fẹ́ máa ṣe kí ni, ẹ fẹ́ kára yín jí pépépépé, ká lè gbé body, ká jí láàárọ̀ báyìí, kára yín fresh, ká yí sọ̀tún, ká yí sósì without any ẹ̀ ń lo oògùn shock, tó jẹ́ pé àgbo lẹ fẹ́ máa lò, ẹ pè mí kí n fún yín ní phone number T Health Natural Herbal. Gbogbo ẹ̀yin daddy tí ẹ lè tàtẹ̀kọlẹ̀, tó jẹ́ pé tẹ́ bá ti lè ṣe díẹ̀ bẹ́ẹ̀ máa dálẹ̀ ni, ẹ lè ṣe seven round. Ṣe ọkùnrin tó bá lè ṣe seven round ló pé ọkùnrin? Ká sòótọ́ fúnra wa, ó lè ṣe seven round. Orí ọmọ tó mọ́ látòkè délẹ̀, tó sexy, tí ò ní kúrú náà, tí ò ní skin jagbejantis kankan ní skin, ó wá bọ́ra sílẹ̀, ó wá ṣẹ̀ṣẹ̀ fọwọ́ pọ̀ ẹ̀ka rẹ̀ tó dìde. Ẹ sà, ẹ̀yin daddy tẹ́ bá wà ní position yẹn, ẹ ní ìdàdúrà gidi o. Ẹ kéèyàn má tiẹ̀ bọ́ra lẹ̀ kó kẹ́yìn sexy baby, yes, ara yín gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ gbọ̀ gìgì. Ẹ mọ̀ pé yes, ẹ pé lọ́kùnrin. Gbogbo ẹ̀yin daddy tẹ́ bá ní irú problem bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ kàn sí mi ò kí fún yín ní phone number tí Health Natural Herbal. Àgúnmu àti àgbo làwọn eléyìí máa fi ṣe kí ló máa fi bá yín panẹ́pìtì body yín, tí gbogbo body yín máa jí pépépé. Wọ́n á fi àgúnmu àti àgbo wá bá yín fi tú body yín ṣe. Ẹ̀yìn ro mí, mi ò lè ṣe press up, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Èmi kan tí mo jẹ́ obìnrin, mi gbọ́dọ̀ sọ pé mi ò lè ṣe press up. Ẹ mi ò lè nà ẹ̀yìn, mi ò lè nà body, mi ò lè ṣe, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò dáa. Ẹ pè mí kí n fún yín ní phone number T Health Natural Herbal. T Health Natural Herbal, àwọn lọ̀gá níbi ká fi ewé àti egbòogi tún ara ṣe, níbi ká fi ewé àti egbòogi ká fi ṣe kíni, ká fi tún gbogbo body ṣe, kí gbogbo ẹ̀ mú yes. Ẹ̀yìn ro mí, kò sí ohun tó jọ. Jẹ̀dí dà mí láàmú, kò sí ohun tó jọ. Mo wọ toilet, mi ò tètè rí ìgbẹ́ yà, mo wá ń ranjú bọ̀ bí ẹni tó fẹ́ bímọ, kò sí nǹkan tó jọ o. Ẹ pè mí lórí WhatsApp number mi, ẹ request fún phone number T Health Natural Herbal. Tó bá dẹ̀ jẹ́ àgúnmu náà ni, alẹ́ dáadáa, alẹ́ tí ó máa ó ti yẹ yín, ó máa dìde. Àbẹ́yìn daddy tó wá jẹ́ wípé gbogbo nǹkan ọmọkùnrin yín kò ju carrot lọ. Oh. Ẹ̀yin daddy tó bá yẹ pé nǹkan ọmọkùnrin yóò ju carrot lọ, bẹ́ ṣe lówó, bẹ́ ṣe lọ́lá tó, bí baby ṣe love yín tó, bí mummy ṣe love yín tó, bẹ́ ṣe wà caring tó, nǹkan kan tó bá àjàwó yín jẹ́ ni wípé gbogbo ohun tó wà lábẹ́ yín kò ju carrot lọ. Ẹ wo bíbá, ọmọ cheat yín, ọmọ cheat yín. Owó caring tí ó wá sí lagilagi níbẹ̀, ìfẹ́ yìí ò complete, kò complete. Ẹ pé tí ẹ Natural Herbal, wọ́n á fún yín ní product egbòogi tí ẹ máa lò, tí carrot yìí yẹn máa di cucumber. Mummy gbọ́ bí yín pé wá dìmánà ṣó máa tọ́jú kíní ìpamọ́ fún mi ni. Àtijọ́ tí mo ti mọ̀ ẹ́, kíní yóò máa tóbi dé báyìí, ó máa kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n.
Mo máa ń feel ẹ̀ níbi àwọn kan èkùrọ́ méjèèjì tó wà ní left right yẹn. Ẹ pè mí, mo assure yín wípé confam ni gbogbo tí mo sọ fún yín, kò sí àṣàdànù bẹ́ẹ̀. Tí Young Natural Herbal, ọ̀gá ni wọ́n níbi ká fi ewé àti egbògi ká fi tún body ṣe, ká fi sọ ẹni tí ò pé dẹni tó pé, ká fi sọ obìnrin di ọkùnrin. Ọ̀gá ni tí Young Natural Herbal. Lẹ́ẹ̀kan sí, WhatsApp number mi, 09153603347. WhatsApp number mi lẹ́ẹ̀kan sí, 09153603347. Tọ́bọ̀ wá ní pé ta lẹni tó ṣolúgbọ̀wọ́ ètò ti tèmi, ẹ jẹ́ kó yé gbogbo ayé pé èmi Lady K Ìfẹ́ Olúwaṣọ̀nì, the one and only, the one and only, the one and only. Ṣe sọ ṣe là, ẹ má jẹlẹjẹ fi pamọ́ díjọ́ mi. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé láti bá mi subscribe, ẹ bá mi share, ẹ ran ministry mi lọ́wọ́. Ẹ jẹ́ ká save life. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni, nítorí gbogbo ọmọ Yorùbá ni mo ṣe wà níbí, ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ṣe láti máa jẹ́ ká máa mọ ohun tó bá ń lọ ní àgbègbè, ní ìlú, láti lè má jẹ́ ká kó sí páńpẹ́. Ọlọ́run ò sì ní jẹ́ ká kó sí páńpẹ́ ní àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan. Ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín fárá ilé, ẹ bá mi pín fárá oko. Ẹ sọ fún wọn wípé LASTMA àti sójà láàrin wọn. Ẹ ṣé.